Ẹ̀dọ̀kí ìròyìn lórí Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV. Tinubu ṣi ọ̀rọ̀ sọ ní Jos, ibi ìpolongo ìbò ló lọ tó ti lọ́ọ́ sọ̀rọ̀ sọ. Àdúrà ló tún kù tó ń ṣe fẹ́gbẹ́ òṣèlú PDP. Àṣìṣe ńlá ló ṣe. Ó ń sọ ọ́ lọ́wọ́ ló déédé gbẹnu dákẹ́ lójijì, tó sì bẹ̀rẹ̀ sí í ṣàtúnṣe wípé kóun lè yí padà. Ọ̀pọ̀ ọmọ Nàìjíríà wípé àní bàbá ti dàgbà, bàbá ti dàgbà. Ẹ gbọ́ bó ṣe wí.
God bless Nigeria. God bless Nigeria. God bless PD, APC. APC. God bless APC.
Ọ̀pọ̀ ló ti bẹ̀rẹ̀ sí í pòwe fún Tinubu pé bí a bá dàgbà ju bàǹtẹ́ onírú lọ, ọmọ ẹni là á bọ́ fún ń ṣe ló yẹ kó jókòó ara ẹ̀ jẹ́. Àwọn tó sì ń tì í lẹ́yìn náà wípé máa nìṣó, a wà lẹ́yìn rẹ̀, ló jẹ́ pé wọn ò nífẹ̀ẹ́ rẹ̀ tó. Ọ̀pọ̀ ló wípé béèyàn bá ti dàgbà ju bàǹtẹ́ onírú lọ, ọmọ ẹni là á bọ́ fún. Tinubu, ibi ìpolongo òbò tó wáyé ní Jos ló ti ṣi ọ̀rọ̀ sọ. Kàkà kó ṣàdúrà fẹ́gbẹ́ òṣèlú rẹ̀, ẹgbẹ́ òṣèlú míì ló lọ́ọ́ ń ṣèèṣì ṣe bẹ́ẹ̀ ṣàdúrà fún. Ọ̀pọ̀ ló wípé ara ń tà ń wíre o, ká máa ti bí ìsáná kíyèsí oògùn ẹ̀ tún tún gbọ́ bó ṣe sọ.
God bless Nigeria. God bless PD, APC. APC. God bless APC.
Hey, ọ̀rọ̀ ń bọ̀rọ̀ bọ̀, eegun aláré. Ọ̀pọ̀ ló wí pé sẹ́ni tí yóò darí wa náà rèé. Àwọn kan wí pé ẹ̀fẹ̀ ni ẹlẹ́ni sílẹ̀, kò kúkú sẹ́ni tí ò lè ṣàṣìṣe. Ibi ìpolongo òbò ló ti ṣàṣìṣe, ó sì ṣe àṣìṣe ọ̀hún lọ́gán ló sì tún ṣe àtúnṣe. Bó ṣe kọ́kọ́ sọ pé PD, ó tètè parí ẹ̀ pẹ̀lú àtúnṣe pé APC. Hey, ọ̀rọ̀ ń bọ̀rọ̀ bọ̀ sẹ́, àní eegun aláré. Ọ̀pọ̀ ló ní sẹ́ni tó fẹ́ẹ́ darí wa lórílẹ̀‐èdè Nàìjíríà náà rèé.
Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV jẹ́ ìkànnì tó ti lè ríròyìn bó ṣe ń lọ wò nígbà gbogbo. Ọ̀pọ̀ ló ti ń fojú sọ́nà fáwọn ojúlówó ìròyìn àti ètò lédè àbínibí wa. Kí ẹ lè máa rí wò, ẹ subscribe sí Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV lójú òpó YouTube yín, ẹ tẹ notification bell option all, ẹ like, ẹ kẹ́ comment, ló bá tán. Gbogbo ìgbà tí ìròyìn bá ti balẹ̀ wàjà nìsọfúnni yóò máa dé sọ́dọ̀ yín. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV, ojúlówó ìsọfúnni, ẹ máa wò ó lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
Fàánú yanjú, Ọlọ́run mi, fàánú yanjú ẹ o. Èyí tó lè kókókó nínú ayé mi, èyí tó lè kókókó nínú ọ̀rọ̀ ayé mi, bàbá mi, fàánú yanjú. Ọlọ́run mi, fàánú yanjú ẹ o, bàbá. Ẹ pẹ̀lẹ́ mẹ́yẹn o, ẹ̀yin olólùfẹ́ mi. Àyàn owó ẹ̀yẹ lórúkọ mi, bẹ́ẹ̀ ti mọ̀. Ẹ jọ̀ọ́, mo fẹ́ rọ̀ yín, mo fẹ́ bẹ̀ yín, ẹ máa wo Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV lórí YouTube. Ẹ ní regret ẹ. Ẹ subscribe sí, ẹ máa comment sí, ẹ máa refer ẹ fáwọn èèyàn. Bẹ́ẹ̀ ṣe ń wò ó, ayé náà ò ní wà lójú kan náà o. Àyàn owó ẹ̀yẹ ni mo jẹ́. God bless you.